Wá take cognizance until later tẹ wá sọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́, first program, mi ò fi bẹ́ẹ̀ take time bẹ́ẹ̀, but ẹlẹ́ẹ̀kejì yẹn, mi ò program ara mi rárá. So ẹ ṣáà má bínú. Ní abẹ́ bẹ́ẹ̀, mo wá kí yín.
Yes, sir.
Àkó ètò ní ẹ̀kú the first one.
Ẹ ṣeun, sir. Ẹ ṣeun.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kí yín, bàbá.
Àkó ètò.
Ẹ ṣeun, sir.
So kọ́mọ́kúbú mi máa sáré ṣe kọ́mọ́kúbú.
All right, sir.
On the first program, mo miss the first program, but mo padà gbọ́, mo gbọ́ YouTube yẹn kí n tó bọ́ sí second program yìí.
Okay.
So ẹ̀rí bàbá kọ́kọ́ mú láti first program yẹn, nǹkan tá sọ bọ̀ ayé gbẹ̀gbẹ̀, wọ́n sọ kinní kan pé èèyàn kan mọ Fálànà ṣìmbà wàhálà ní ayé. Ẹ má bínú, ẹ foríjì mi, ẹ mọ̀ pé sometimes opinion tèmi máa ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbádùn yìí.
Wàhálà tẹniyẹn nìyẹn o, wàhálà tẹniyẹn nìyẹn. Bàbá yẹn ó ti kọ́kọ́ lose respect ẹ̀ ṣojú ìfà mo opinion mi yàtọ̀ sí ti ẹnjìníẹ̀ tí wọ́n jọ̀gá mi. It's okay. Opinion àbúrò máa yàtọ̀ sí tẹ̀gbọ́n gbà mí.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Ẹ mọ̀ pé ẹnjìníà tó jẹ́gbọ́n yín, àwọn máa ń gbé ifá jẹlẹ̀ ń tiwọn ni.
Ẹ ó ti àjọ àti ní èmi ń gbàwẹ̀ tó bá yẹ sí àwọn pé ìkọ̀kọ̀ náà ní gbogbo wa.
Ẹ̀yin ń gbàwé, àwọn ń jàmàlà.
It's okay, ìkọ̀kọ̀ náà péyà kan náà lájọ ń gbà justice for one ìkọ̀ náà lájọ bọ̀.
Ó yá sà.
Ṣé rí reason ni wípé ká ní kò ń ṣe pé bàbá yẹn ṣe nǹkan tí ò dáa lójú tèmi o, lójú tèmi o, ẹ máa kò tẹ o, ká ní kò ń ṣe pé bàbá yẹn ṣe nǹkan tí ò dáa
Ok, nítorí kò tó pẹ́ kí bàbá tó back out.
Kí wọ́n tó padà.
tó ló ń tán lọ rétí ó jẹ ó possible ká má wá sí bíbá. Àwọn èèyàn ní justice delay is justice denied.
Denied.
Bàbá yẹn ò bá má gbàṣẹ yẹn rárá. Ṣé sọ́jẹ̀ ni bàbá yẹn ni? Ṣé bàbá yẹn God? I'm not sorry to say. Ṣé bàbá yẹn ò rí nǹkan tó ń lọ nígboro ni?
Kò yẹ kí bàbá Fálànà gbàṣẹ.
Tí Wùnmí, ṣé for instance Wùnmí lọ purọ́ fún bàbá yẹn wípé ó lọ purọ́ o, àwọn èèyàn ṣẹ́rí, àwọn èèyàn míì wọ́n kàn máa detí, wọ́n máa ṣe deaf ear sí nǹkan tó bá fẹ́ ṣe deaf ear.
You see.
Mo believe Mr. Oríyẹmí tó àbí èèyàn tó sọ pé wọ́n lálàá pé bàbá ṣe mọ̀ pé mi náà ti sọ lánàá rà pé bí Mohbad ló lọ fún wọn lẹ́gbàá ni o, bí Allah ló ń fún wọn lẹ́gbàá ni, kò sí nǹkan tó kàn mí, kó máa fún gbogbo wọn lẹ́gbàá, kó rí wọn máa gbàgbó straight.
Yẹ kí máa ti dé. Ó yẹ kó ti dé.
So because now ó da bó ṣe jáwọ́ yẹn, èmi ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Bí ó bá jáwọ́, orúkọ tó ti build ní ayé ẹ̀ ló bàjẹ́. Ó borúkọ ara ẹ̀ jẹ́ ni o. Kò sí nǹkan tó kàn wá o. Àwa máa dúró ti justice yìí, á dẹ̀ máa gbà á ni. So gbogbo now èèyàn máa forgive ẹ because every people can make mistake, but anybody pẹ̀lú autopsy òṣì tó náà lọ ṣe yẹn, ṣé wọn pé mo sọ fún yín náà lánàá pé èmi ò believe gbogbo òṣì yẹn because everybody knows that autopsy doesn't take this long. Èyí tẹ́ tí wọ́n sọ pé result jáde, result yẹn tí wọ́n á take 3 weeks. Ẹ wá ṣe gbogbo yín yà wèrè ní sọlórí burúkú ni gbogbo yín ni? Alájẹ má bínú, wọ́n wáìnì wa nìyẹn. Result ọ̀dẹ̀ ìlọkulọ̀ ló fi ń lọ̀ wá nà. Ẹ jẹ́ kúrò lórí ètò kẹ́lómi ètò sọ̀rọ̀. Ẹ má bínú o, mo gbé alájẹ má bínú o, bọ̀ ìlọkulọ̀ tó fi ń lọ̀ wá yẹn, kọ́ lọ jẹ́ kó rí wọn pé kọ́ lọ jẹ́ kí kọ́ yé tí ìlọkulọ̀ lọ̀ wá mọ́. Ẹ jẹ́ kúrò lórí ètò, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello.
Hello sir, ẹ kú ọ̀lẹ́ sir.
Ẹ máa kúrò lẹ́ẹ̀.
Ẹ kalẹ́. Yes sir, ẹ dẹ̀ pé tó sir.
Mr. Ṣenkọ́ ìlàtàgége.
Bẹ́ẹ̀ni sir, àgbẹ̀jọ sir.
Ọ̀rọ̀ yẹn nìyẹn, bá wa dá sí ní ṣókí ká lè bá tú àwọn aláwẹ̀ náà sílẹ̀ láìpẹ́.
Sọ̀pọ̀ ní àtẹ̀yẹ́ ẹ̀rọ mi náà ti sáré pè wọlé lórí kọ́ máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kíkọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Dàrúṣà tí èèyàn kan sáré èèyàn kan sọ pé Dàrúṣà ń rán àwọn èèyàn sóhun. Tó ṣẹ́rí ọlá pé ìlú ta wà kò ń ṣe ìlú tó lófin, ìlú tó lófin ni, but òfin yẹn kò máwọn olówó, àwa mẹ̀kúnnù báyìí lòfin yẹn mú, because irú ìtí bàbá yẹn sọ ń sìn bẹ́ẹ̀ ṣe páláriwo síta sí kó bàbá yẹn ò tiẹ̀ ní láti wá sọ́dọ̀ láti gbọ́ sórí social media wá sọ before kó tó di pé police station ló yẹ kó lọ. So àwọn ọlọ́pàá ló yẹ kó ṣiṣẹ́ yẹn, but nígbà tí lu ò nígbà táwọn ọlọ́pàá ò wọ́n ò ṣèyàn bí wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, báwo ni òṣèlú wá sórí sórí social media, wọ́n á pariwo. Ẹ́ so tẹ́ bá dẹ̀ rántí gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Oríyọmí sọ nígbà kọ̀ọ̀kan, sẹ́mọ̀ tí bàbá kan sọ pé ọlọ́kadà àwọn mẹ́fà kan, ọ̀kadà mẹ́ta mẹ́ta lórí ọ̀kadà tó tọ́lọ́ lé àwọn kìnnìkan kìnnìkan ìgbà kan ọkàn ní bóyá orúkọ Dàrósà náà ni bàbá yẹn dá nígbà yẹn fóun rí ẹ o, kìnnìkan kìnnìkan ìgbà kan ọkàn sẹ́mọ̀ Ọlọ́run ọlọ́pàá di àwọn ọlọ́pàá ta òfin, àwọn ọlọ́pàá ta security ta ní Nàìjíríà, òun ló fa ogun eléyìí, òun ló fa ogun eléyìí, because irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé bóyá ọmọ olówó kan ló ṣẹlẹ̀ sí ni, ẹ máa rí wọ́n ti máa kó battalion sọjà, battalion police, battalion SS, wọ́n ti wà ládùúgbò, wọ́n ti fún àdúgbò yẹn, wọ́n ti fún àdúgbò yẹn, because àmọ́ṣẹ́ tí àwọn ọlọ́pàá wa, àmọ́ṣẹ́ tó ń ṣe, àmọ́ṣẹ́ tó gbà tábàdé máa sọ náà, àmọ́ wọ́n máa sọ pé owó tíjọba ń sọ fáwọn, owó yẹn kéré.
Hello. Hello.
Tówó tíjọba bá ń sọ fún yín bá kéré, ẹ̀ẹ́dẹ̀ fi ṣẹlẹ̀ àwọn tó lè mánéjì ẹ̀kọ́ gbà á, kọ́ dẹ̀ máa ṣe. Àbí ṣé torí pé wọ́n tíjọba ń sọ fún ọ, ìjọba ń sọ wọ́n tó kéré fún ọ yẹn, nítorí yẹn wá ní pé kọ́ máa dá àwọn ẹ̀mí àwọn mẹ̀kúnnù, kọ́ máa dá mi wá légbodò torí pé wọ́n tíjọba ń sọ fún wọn kéré. Ẹ́ wọ́n lè fi ṣẹlẹ̀ gbowó yẹn, wọn ò lè gbà á, wọ́n lè fi ṣẹlẹ̀, wọ́n wáṣẹ́ mi kò pọ́ dandan là á. Wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá náà, ṣiṣẹ́ ọlọ́pàá nìkan ló wà ní, ṣiṣẹ́ ìjọba nìkan ló wà ní. Wọn ò fọ́ọ̀sì wọn náà. Bẹ́ẹ̀ lórí ti kíní tí wọ́n bá bàbá Fálànà tó withdraw, wọ́n lè pa fún bàbá Fálànà dá gẹ́gẹ́ bí ìgbà tí ọkùn kan sọ lẹ́ẹ̀kan pé kí ló dé tí bàbá Fálànà ti withdraw ti pẹ́ kíní kan. Ọ̀rọ̀ pé ìgbà tí Wùmí kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀, because mo gbọ́ program kan ní platform kan tí Kàrímọ́ tó sọ wípé òun lòun sọ fún Wùmí pé kó lọ sí ọ̀dọ̀ bàbá Fálànà. Tó pé ìgbà tí Wùmí lọ sọ́dọ̀ bàbá Fálànà, kí ló lọ sọ fún bàbá Fálànà pé kí bàbá Fálànà wá ṣe fóun? Òun lọ bóyá lọ sọ fún bàbá Fálànà pé kí bàbá Fálànà wá wá justice fún ọkọ òun. Ó lóun ló jẹ́ kí bàbá Fálànà kan ṣe kí ni kán tẹ́wọ́ gba ẹjọ́ yẹn. Náà tẹ́ bá dẹ̀ wọ̀ bàbá Mohbad, wọ́n sọ láàrin kan pé bàbá Fálànà pe àwọn, that is lọ́ọ̀yà Wùmí, wípé káwọn ríra. So now àwọn wá sọ fún bàbá Fálànà yìí pé nǹkan tó ṣẹlẹ̀ báyìí pé kọ́ tó wá pé kọ́ jẹ́ kí àwọn pe lọ́ọ̀yà àwọn
Okay, yes. Ẹ ṣe program
A sọ̀rọ̀ nígbà yẹn ní.
náà so that kí yẹ pé kí àwọn lè kọ́ lè jọ pàdé, kó má bàa pé ìyẹn kó má di èrè méjì. Tẹ́lá rántí, ẹ máa rí pé bàbá Fálànà wọn ò padà wá mọ́ gẹ́gẹ́ bí ìgbà tí bàbá Mohbad sọ. Kí ló mú tí bàbá Fálànà ò ṣe padà wá mọ́? Kí ló mú tí bàbá Fálànà ṣe bàbá Mohbad pé àwọn fẹ́ rí wọn? Tó bá jẹ́ wípé nǹkan tí bàbá Fálànà fẹ́ wá rí bàbá Mohbad fún, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ ní tó wà òkè ni, bí bàbá Mohbad ṣe sọ wípé lọ́ọ̀yà tòun kóun lè sọ lọ́ọ̀yà tòun kọ́ lè jọ pàdé sódà kí ni má dé méjì, bàbá Fálànà máa wá sílẹ̀.
Tó jẹ́ ni.
Ẹ tó pé nǹkan tó fẹ́ wá ní bàbá Mohbad fún òun ṣe nǹkan tó jẹ́ ní, òun ṣe nǹkan tó jẹ́ ní. So níwà definitely Wùmí ti ṣàlàyé kọ̀ọ̀kan fún wọn, wọ́n ti rí ìdí ẹ̀ tó ti wọ́n ti rí kọ̀ọ̀kan tí bàbá Mohbad tàbí tí bàbá Fálànà tó rí tó gbọ́ ló fi fẹ́ rí bàbá Mohbad ní táìmù yẹn. Ìgbà tó dẹ̀ wá rí pé bàbá Mohbad ti fi ọ̀rọ̀ lọ́yà bọ̀, òun ni ò ṣe wá mọ́. Kí ló mú tí ò ṣe wá mọ́? Tẹ́ bá wà àárín yẹn dáadáa, ẹ máa rí pé nǹkan kan wà ní àárín yẹn. Bàbá Fálànà fẹ́ crash Wùmí bóyá ẹjọ́ yẹn máa lè ṣe é dàrú. Bàbá Fálànà lè sọ pé òun ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ látijọ́ yìí tó wá jẹ́ sí iná ṣe ìjọwọ́. Wọn ò lè sọ pé òun ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ látọjọ́ yìí. Wọ́n fẹ́ try agbára wọn bóyá ẹjọ́ yẹn bóyá lè rí dànù àbọ̀ lè rí tò, òun náà fẹ́ ṣe. Ìgbà tó wá rí pé kò ṣeé ṣe, òun náà fi táì yọwọ́ wọn. Kí ni result bẹ́ẹ̀ ló jáde yìí? Wọ́n ò lè sọ fún wa wípé ìsìn yìí ni result iṣẹ́ ìjáde, bàbá làárọ̀ ni. Result yẹn ti wà ń ta tipẹ́, wọn ò mọ báyẹn fẹ́ sọ ni. Result yẹn ti wà ń ta tipẹ́, wọn ò mọ bá ti máa announce yẹn ni. Bàbá Fálànà ò dẹ̀ lè sọ wípé òun ò mọ̀ pa result yẹn. Kò lè kọ́ níta ó sọ wípé òun ò mọ̀ pa ẹ̀. Bàbá Fálànà mọ̀ pa ẹ̀. Ó dẹ̀ ti wọ́n pé kíní yẹn kò lè dé bọ̀ wọ́n rí òun ló jẹ́ kúkú yọwọ́ ẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ wípé ọkọ̀ gbó fi màálù fi ń sá fún rẹ̀, arúgbó fi ń sá fún màálù. Ó ti rí ọ́fíìsì, bàbá Fálànà ti rí ọ́fíìsì tán. Kò lè ṣèṣì yìí, kò ń ṣèṣì ni bàbá Fálànà máa tẹ̀sán pé òun ṣẹ̀ṣẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́la. Bàbá Fálànà ti mọ nǹkan tó ṣẹlẹ̀ from beginning. Bàbá Fálànà ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́lá làwọn tó ti máa wọ́n ti máa lọ sí oṣù, wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́pàá yẹn níwà lórí àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad ní táì tó kú.
Ok, ní ṣókí ṣá, ní ṣókí, torí èrò pọ̀ lórí là. Mo ti rí pé point pọ̀ ní ọ̀rọ̀ tẹ̀ sọ yẹn, a dẹ̀ ti yọ kókó tó wà nínú.
Bẹ́ẹ̀ni, ọjọ́ kan
A ti yọ kókó tó wà nínú.
so ẹlẹ́yìn máa fàágì so ọkọ̀ kan tó ń ṣe tó tó sì kan fẹ́ release yẹn,
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Ṣe.
Àwọn aláǹtakùn orí
òdìkínà gangan ni kò release, wọ́n máa wá ka nọ́ọ̀sẹ̀sì kan sí wa létí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun.
Òdìkínà la fẹ́. Ẹ ṣé sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ̀yin aláwẹ̀, mo sọ fún yín, ẹ ṣe sùúrù díẹ̀, ó kó yẹn méjì tá a máa fún láyé náà tó fẹ́ dá sí tò.
Hello Alhaji.
Grandma.
grandma.
Hello Alhaji, ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe kéékèèké, ẹ jọ, mí ní pẹ́ so that àwọn aláwẹ̀ náà lè gbà.
Ok.
Ẹ bóyá kẹ́ máa fún wa ní time, ẹ jọ. Tó bá ti tó time yẹn, ẹ ti announce ẹ, ẹ dẹ̀ cut ẹ, ẹ jọ. Torí àwọn èèyàn pọ̀ lórí kinní, ẹ jọ, gbogbo wa pátá, gbogbo lé mú kí yín o, ẹ má bínú, èmi náà ṣe briefly.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun mà, ilé kí yín mà.
Lákòókò ṣe mọ̀ pé gbàtẹ́ kọ́kọ́ ta kọ́kọ́ dá sétò yìí, mo sọ, mo ní ìfà tó yà mí lẹ́nu yìí pé a ní forensics ní Lagos State, ní Nàìjíríà, ní Lagos State.
Ní Nàìjíríà, ní Lagos State.
Tàbá ní forensics, ẹjọ́ tó rọrùn, kí ló dé tó sí ilé Mohbad pa nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀? Àbí kí ni tó wọn forensics? Ẹ bóyá òyìnbó yẹn ò yé mi o, bóyá kò yé mi. Tó bá yẹ pé lóòótọ́ la ní, kí ló dé tó lọ síbi tí sínú yẹn ti ṣẹlẹ̀ immediately? Mo sọ fún yín ìgbà tí fox ti kú síwájú lé mi náà, bó ṣe wá gbé fox yẹn, ẹ̀rù bóyá òkú náà wá gbé ni. Wọ́n gbé àwọn dẹ́tẹ̀ ẹ̀ka yẹn wọ́n gbé wá. Wọ́n lè wọṣọ láti òkè délẹ̀ bíi white báyìí ni. Wọ́n tún fíìsì gbogbo wájú lé mi. Ṣé ẹni pé wọ́n dójú tì wá? Ìyẹn àkọ́kọ́. Ṣé wá rí nípa ti ẹni tó wà ìbámu òkú, kí lorúkọ ẹ̀? Dàrúṣà.
Darusa.
Ṣé mo pé a ti sọ, ṣé rí ní ìfẹ́ ká máa padà sẹ́yìn, a ti sọ lórí platform yìí wípé àwọn ọlọ́pàá wọ́n let wa down badly. Wọ́n let yẹ bàbá Mohbad down, wọ́n let ìmọ́lẹ̀ down láyé, wọ́n tún let down nígbà tó ti kú tán. Tí wọ́n bá let ẹ̀ down ní ọlọ́pàá. In fact, oh my Lord, oh my Lord, I don't know, I don't know. Ìlú bàbá mi yìí, mi mọ nǹkan tá a máa ṣe sí wọn. Ọlọ́pàá ló yẹ, mo ti sọ fún yín, àwa kó ló yẹ ká máa dá sí irú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ apànìyàn ni. Wọ́n dáwọ́ jọ pààyàn sílé, ọ̀rọ̀ apànìyàn ni. Kò yẹ kí ìlú, kí aráàlú tiẹ̀ dá sí rárá. Ìjọba state yẹn ló ní kó ẹgbẹ́ lọ́nà máa dá sí. Wọ́n lè máa give report all the time. Ẹ wo èyí tí mo send sí ní UK náà, immediately wọ́n ti sí ibẹ̀ yẹn pa. Immediately ọlọ́pàá tún jáde, ọlọ́pàá obìnrin gan ló sọ̀rọ̀ wípé àwọn máa lọ door to door. Mo lè sọ, wọ́n máa lọ gbogbo àwọn neighbors yẹn láti lọ fọ̀rọ̀ wọ́n wọn lẹ́nu wò. Wọ́n ti gba ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n ti wo CC camera tó wà níbẹ̀. So they let us down. So ẹ má jẹ́ ká tún padà sẹ́yìn. Wọn ọlọ́pàá ló ti gba gbogbo ẹ̀jẹ̀ láti bẹ̀rẹ̀. So irú dàrúsà yẹn, gbogbo wọn, gbogbo àwọn 15 ìwọ mi gan jáde, ó lóun máa wọn tó pa ọkọ òun, ìyẹn bàbá ọmọ ẹ̀, ipe bọ̀sẹ̀ ló ń gbà wọn láti sọ̀rọ̀.
Ṣùgbọ́n ló ń bọ̀ lára
Ó lóun mọ̀ wọn àbí ó kò sọ pé òun mọ̀ ọ́n ṣe gbogbo síta ó sọ̀rọ̀. Kí ló ṣe nípa ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà tí Wùmí fi kú lé bàbá Mohbad kiri, ẹjọ́ kí ló ṣe nípa ẹ̀? They know what to do, but they not doing it.
Martin.
Ọlọ́run máa mú gbogbo wọn. Gbogbo
Àmín.
Àmì.
pátá ló yẹ kó ti kó Alájí, gbogbo pátá, including àbúrò màmá Wùmí tí wọ́n ló jọ́lọ́pàá yẹn, gbogbo wọn bá ti fìsì síta tó bá fọ̀rọ̀ wọn lẹ́nu wò. So ọlọ́pàá yìí, ẹ jẹ́ kí n fẹ́ lòmíì láàyè.
Ẹ ṣeun náà.
So irú dàrúṣà tó máa ń wáyé ṣe yẹ kó ti kó gbogbo wọn, káyọ̀ gbogbo wọn ti wà ní kólóní, kí Wùmí wọn ti wà ní kólóní, ṣé wọn lọ pọ̀ nǹkan ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ibùn gan ìyá àdánù, ìyá òfò, ìyẹn bọ́sẹ̀ òun gan yẹ kó ti wà ní police station. Ẹ̀rọ ẹgbẹ́ tó bọ̀jàre ìfẹ́ lómi láàyè.
Ẹ ṣe mọ́mi, ẹ ṣeun grandma.
God bless you.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ẹ já tìbọnú ara wọn, ó dàbí pé hello now, wàhálà sàlám now, ibo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Orí Facebook ni.
Orí Facebook, kí ni nǹkan tá a sọ kán ìkó tó ní pẹ́ pé wọlé yẹn?
Alájà kan ní wọ́n pè lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ pa ikú Mohbad. Wọ́n sọ pé kọ́ máa fún pé àwọn ọlọ́pàá wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, pé ẹ̀kọ́ ti ṣètò kan ti ṣe autopsy ti jáde àbí kò tí jáde. Wọ́n sọ̀rọ̀ pa ikú Mohbad pé ó jẹ́ kí wọ́n àìṣiṣẹ́ tó iṣẹ́ òun ló fà á tí gbogbo ti fi jáde.
Ok, orí Facebook lẹ ti ń gbọ́ wa gbà yẹn àbí? Hello.
Bẹ́ẹ̀ni.
Orí àpàtì gbà.
Bẹ́ẹ̀ni sà, hello sà.
Ṣé lórí Facebook lẹ ti ń wò wá àbí lórí rédíò?
Mo orí Facebook rẹ̀. Bákan náà mo lọ sọ rédíò náà tó yá.
Ok, ń bọ́ ẹ ó dùn. Orúkọ yìí àti tẹ́tí pé wá.
Hussein Ayub ni sà.
Báńkì wo lẹ ń lò? Báńkì wo lẹ ń lò?
OPay, OPay, OPay.
Ok, account number yín kọ́?
80.
80.
77.
Ok.
17.
17.
53.
Ok.
80.
80.
Yeah.
Hussein Kẹ́hìndé Ayub.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bẹ́ẹ̀ má tètè receive alert lórí Opay yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kó cut tẹ́ fi máa rí alert yẹn o.
Hussein Kẹ́hìndé.
Ah, bẹ́ẹ̀ni.
Àti sẹ́ndẹ̀ apá abúlé tí ń pè yìí.
Èkó ni sà, láti Ìṣẹ̀rí.
Ìṣẹ́rí, ok. Ẹ máa yẹ̀wò tẹ́ bá ti rí alert yẹn.
Ok sà.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí yá o.
Àwọn tí wọ́n ń pa account number lórí Facebook pẹ̀lú orúkọ wọn lè fásitì wọlé wà lápá.
Ètò alálùbáríkà tí oníkejì o.
Ok, ẹ̀ dàtí kọ́.
Mo ti rí láti sà.
Ẹ ti rí alert yẹn?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ bá ń bẹ̀?
5,000 sà.
Ó yẹ tètè lọ sínú, ẹ tètè lọ sínú.
Ok sà.
Ṣègbọ́n, ó yẹ lọ sínú pápápá. Hello.
Hello, salaam alaikum sir.
Wàyí sàlámù àfìlà. Níbo lẹ ti ń gbọ́ wa? Apá abúlé ti ń gbọ́ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ orí rédíò ni sà.
Rédíò lẹ ti ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ nǹkan tá a sọ kẹ́yìn kó tó ní pẹ́ bẹ̀rẹ̀ sí ní pè wá.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí alájà tó ẹ màmá tó sọ̀rọ̀ tán nísìnyí bá ti sọ̀rọ̀ tán, ní wọ́n sọ pé nítorí màmá sọ pé ẹ pé àwọn káwọn tètè kúrò bẹ́ẹ̀ torí àwọn aláwẹ̀ pé kẹ́ ẹ máa fáwọn yẹn táìmù.
Ó yá, ó yá, ó yá, account number yín straight away, account number yín, because a ti sọ pé ẹni tó máa participate nínú program yẹn á jẹ́ ẹni tó wà lórí rédíò tó ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń gbọ́ nǹkan tá à ń sọ, òun ló máa lè kópa. Èèyàn kan ní já wá láti bìkan kó kàn sọ pé òun fẹ́ jẹ owó yẹn. So pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn, a rí pé qualify láti gbà á. Now, báńkì rẹ̀ lò?
Òpè sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Adam láti Zaria sà.
Mr Adam láti Zaria.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ó yẹ pé account number yẹn.
Naam, 80.
80.
600.
600.
80600.
302.
Ok.
63.
63. Bature Adam Hasan.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ máa wojú alert yẹn tẹ́ bá ti rí. Ẹ má jẹ́ kóòtù tẹ́ fi máa rà láti. Ẹ gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé ẹ rí kẹ́ tó kúrò as usual. So ẹ máa wojú ẹ àdúró yìí, tẹ́ bá ti rí, ẹ lè sọ fún apẹ rí o, so that a lè tẹ̀wájú. Ó ti wọlé.
Ó ti wọlé sà, ó ti wọlé. Bẹ́ẹ̀ni sà.
Èló lẹ rí mẹ́?
5,000 sà.
Five. Ọ̀ya, ẹ lọ ṣe nù, ẹ lọ ṣe.
Ẹ kẹ́ sà. Ọlọ́run.
Salamu alaikum warahmatullahi wabarakatuh, sir.
Hello. Wàhálà sàrà àrùn láì. Now, gbogbo ẹ̀yin tí ẹ tẹ́ wà lórí ìlà, ẹ jẹ́ ká kọ́kọ́ lu orí ẹ dúró, ẹ dúró, mú bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lu orí ọ̀fẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lu orí ọ̀fẹ́ yìí ká dúpẹ́ lọ àwọn tí wọ́n ní kí a máa.
Sir, Mohammed.
Ẹ jẹ́ kí n gbọ́rọ̀, ẹ farabalẹ̀. Ẹ jẹ́ ká kí àwọn tó ní ká fún yín ní nǹkan náà. Ẹ jọ̀ọ́, a kí Alájà Abibat.
Now.
A kí Alájà Abibat pé wọ́n ṣeun, wọ́n kó àdúró tí àwọn èèyàn. A dẹ̀ kí Alájà Sidi, a kí Alájà Daudu, a dẹ̀ kí Mrs Fúnmi, a kí MC Olúọmọ, Alhaji Musiliu Ayinde Akínsànyà, a dẹ̀ kí Alhaji Abanaola Shehu pẹ̀lú Prince Ọlámilékan Olówó tí wọ́n jẹ́ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA, pẹ̀lú gbogbo àwọn Afẹ́nifẹ́re Tí àwọn náà tún darapọ̀ mọ́ pé ká ṣáà máa pín owó yẹn lọ títí táwọn fi máa parí òun náà ni. Tó kí lẹ orúkọ yín?
Ayatollah láti Kánò ní sà.
Àyà kí lẹ pé?
Ayatollah ní sà.
Ok, ibo lẹ ti ń gbọ́ wa?
Yes sà. Orí Facebook ní sà.
Orí Facebook. Kí la sọ kẹ́yìn tó kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè wá?
Yes sir. Ah, mi ò gbọ́ ìgbẹ̀yìn prógrámù yẹn, àmọ́ àjọ bẹ̀rẹ̀ ni.
Kí la sọ láwọn ìbẹ̀rẹ̀ yẹn?
Ọ̀rọ̀ nípa autopsy la sọ sà.
Kí la sọ kó ṣẹlẹ̀ nípa ẹ̀?
Tí ẹni pé ó máa pé ọ̀sẹ̀ 3 kó tó di pé wọ́n lè ṣe.
Ok, bó ti yé mi, ẹ gẹ́tẹ̀ náà bọ̀ tó ti yé mi. Mo kàn pé mix ẹ mistake kéré náà lè ṣe.
Yes, sir.
Báńkì wo lẹ lò?
Òpè ní sà.
Ò pay, ó dẹ̀ yẹ kó pay. Ṣé ẹ̀rọ bọ́yẹ kékeré yẹn ó pay ni?
Ah, yes sà, yóò pè sà.
Àká nọ́mbà ńkọ́? Ẹ̀ pàká nọ́mbà. Ṣáká nọ́mbà yẹn lè ní pay báyìí.
Bẹ́ẹ̀ ni, ó máa pè o. Yóò pè.
Ọ̀ya ọ̀ya, ẹ pè fún mi, ẹ pàká nọ́mbà yín.
Ọlọ́run ṣe Ìbàdàn tí ì wọlé.
Ẹ pè àká nọ́mbà.
1306 70.
Ní sùúrù.
70 1306.
1306.
Ayé ẹ̀ ní sùúrù.
53.
5.
3.
3, ok.
41.
41.
Yes sir.
Ayatollah Alimi Yàyà.
Yàyà, bẹ́ẹ̀ ni sà.
Yàyà, mo lọ́rẹ̀ kan tó ń jẹ́ Yàyà, ó máa ń ṣòfò fún gbàtà wà ní primary school, ní primary school.
Yes, sir.
Sẹ́yìn òkè sóòfó.
Àwọn yàyà máa ń lò ó fún ẹ máa ń sọ̀rọ̀ fún.
Ìwọ náà máa ń ṣòfò fún.
Bẹ́ẹ̀ ni sà.
Yàyà ò ṣòfò fún.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ti yọ, mo yọ 1,000 owó ẹ̀.
Ah, bàbá.
Ọmọ.
Mi ò ní sọ̀rọ̀ fún wọn.
Mo tiẹ̀ lónìí ṣòfò fún mọ́ yẹn, mo fi 2,000 dá 1,000 padà.
Ah, Allahu Akbar. Ẹ ṣeun sà. Ah, ìní sọ̀rọ̀ fún wọn.
Má wá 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 wá, má ṣòfò mọ́ o.
Ah, wọ́n yìí ṣe wọ́n.
Ọ̀gbìn lọ́jọ́ àgbèdè wọn láwọn olóòfó ẹnu náà máa fi sun wọn mókè.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀ ní ṣe wọ́n. Yes sà.
Ó lóun ò ní ṣe mọ́. Ah, yàyà.
Yes, sir.
Ó ti tó ti sòwò fún wọn kẹlẹ́dà wọn dáríjì ọ́.
Ọ̀, Ọlọ́run jẹ́ ká dárí yìí. Mi ò ní sọ̀rọ̀ fún wọn.
Ah, ó ti Ọ̀yà máa wojú àláti.
Ah, yes sà.
Ó ní ah.
Allahu Akbar sà.
Ṣé o ti Ó ti wọlé sà, èló lówó yẹn?
Mo ti wọlé sà. Bẹ́ẹ̀ ni sà. 7,000 naira ni sà.
Ṣé olówó yẹn five gẹ́gẹ́ ló yẹ kó wá, but òfófó tó ṣe yẹn àkọ́kọ́ yọ one wá kú four.
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ bó ṣe wá lónìí sí òfófó mọ́ yẹn, àwa àdá five ẹ̀ padà àtúwà bẹ́ẹ̀ top 2,000 sí.
Fún òótọ́ tó sọ.
Ìwà ni. Sà.
Ó ní kí ló sọ?
Ọlọ́run ọ̀ràn yín lọ́wọ́ sà.
Àmín àmín.
Èyí ní ṣe mọ́ sà.
Yàyà, níta tiẹ̀ wá sọ dùn, níta sọ dùn, kí ló fà tó fi máa sọ òfò gan tẹ́lẹ̀ rẹ̀? Kí ló dé yà sọ fún wa?
Ẹ̀ mà yìí kà máa ń fọ́ọ̀nù ni ẹ̀ mọ̀ kí ọmọ mi káàdì cruise ni.
Òun fi òfófó yẹ káàkiri kúrúsì yàyà.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, ọ̀yà lọ sínú, ọ̀yà lọ sínú.
Ẹ ṣeun sà.
Ok.
Yes sà, ó dà sà. Yes sà.
Ok, abájọ tó fi ń lò ó.
Ètò alálùbáríkà.
Hello, salaam alaikum. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam. Orúkọ yín? Orúkọ.
Orí wọn rọ mọ́.
Kò rọmọ, kò rọmọ, orí yẹn lè. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Assalamu alaikum sir.
Wa alaikum salam. Akọ abúlé tí pè wáyé.
Ìbàdàn ní sà.
Ìbàdàn.
Apá abúlé tí ń gbọ́ wa lọ́wọ́ nígbà tí à ń ṣètò lọ́wọ́.
Ní Ìyànà Church nìbàdàn.
Ṣé bẹ́ẹ̀ ni rédíò wa wà?
Bẹ́ẹ̀, ibẹ̀ lèmi ti lè mi da ṣé orí QH rédíò.
Ṣé orí rédíò rẹ ti ń gbọ́ àbórí Facebook?
Orí rédíò gangan ni mo lọ Facebook náà, ẹ ti wá níbi ká máa lọ sí rédíò pé àtàrà fẹ́
Ẹ tún wá padà sí rédíò.
Ìbàdàn gbọ́ rédíò.
Bẹ́ẹ̀ ni, gbọ́n nígbà.
Ok, kí lẹ wá gbọ́ tá a sọ kẹ́yìn kó tó nípa sọ fún yín pé kẹ́ máa pè wọlé?
Ta sọ kẹ́yìn, táìmù eré mi gbọ́ láti ní pé ẹni tó pè wọlé tó sọ pé ń gbé káwọn máa fi ọpọlọ wa ṣeré, ní pé àwọn ń gbé justice gbọ́dọ̀ wà. Ń gbé torí táìmù yẹn lè fẹ́ lọ kí àsìkò ohun tó torí mọ́sìkì wà tí mo ti ń gbọ́ rédíò.
Ok, òyà, ó ti tàn, ẹ ti gẹ̀ẹ́tẹ̀ kẹ́ẹ̀kan ti gẹ̀ẹ́tì nǹkan kan nù nǹkan tá à ń ṣe lọ́wọ́ lórí ètò náà ni.
Bẹ́ẹ̀.
Kódà àjọ bẹ̀rẹ̀ ní àjọ.
One point náà nídìí bẹ́ẹ̀. Báńkì wo lẹ́ ń lò náà?
Òpè.
Ó pè ní sà.
OP. Oya, account number.
91.
91.
16.
16.
71.
71.
90.
90.
61.
Ok, ìyànà church lẹ ti ń pè nìbàdàn?
Bẹ́ẹ̀ ni sà, Ìyànà Church nìbàdàn.
Abubakar Ọláyẹmí.
Bẹ́ẹ̀ ni sà.
Orí QH radio app gangan lẹ ti ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà máa.
Ṣé ẹ̀gbọ́n simple instruction yẹn ló dáa kẹ́ máa tẹ̀lé àbẹ́mọ́ ni?
Kódà bí tẹ̀lé ṣe yẹ tó àwọn tó pè wọlé gan, mo ti rí gbà tó ń búlọ̀kì mi náà wọn, kódà mo ti gbẹ́ náà gbà tó ń ṣàjẹ́ wọlé torí mo wọlé mo mọ́ wọlé jọ́sìn fún o tí wọlé káwọn yìí tèmi.
Ọlọ́run ìdẹ́ sọ bá àfi bẹ́ẹ̀ ṣe lápálá wọlé.
Bí ó yé mi gan lẹ́nu.
Ẹ máa wà láti yẹn tẹ́ bá ti rí kẹjá mọ̀. Ẹ máa check tẹ́ bá ti rí.
Ẹ mo gbọ́dọ̀ check náà ní sà.
Ẹ check.
Síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Mo wà bẹ́ẹ̀ sà.
Ẹ má jò kọ́ọ̀tì o.
Mo ti rí sà.
Ok, ẹ ti rí.
Bẹ́ẹ̀, Allahu akbar, mo ti rí sà.
Ok, èló ló wà mẹ́?
5,000 sà.
Ok, ó yá, ẹ lọ ṣírò pápápá, ẹ lọ ṣírò.
Jazakumullahu khairan.
Ẹ ti tó mẹ́rin.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Mẹ́rin.
Ẹ wá gbé tó kan
Ẹ wọ́n lọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó.
Ètò alálùbáríkà tí oníkejì o. Àràgbá yàmúyàmú.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Àyẹ̀wò sára bàbá bàbá tù.
Orúkọ mi ni Tìjàní Waheed láti Mòwe sà.
Tìjàní Wàhídì.
Láti mọ̀wé.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni sà.
Ìwọ ni ẹ o ti jẹ́ yín lórí ètò yìí.
Àárọ̀gbọ́n làwọn jẹ́ sà.
O ti jẹ́ yín lórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ṣé o ti rọ́wọ́ àtìrí? Ṣé o ti sarọ́wọ́ àtìrí?
Àárọ̀gbọ́n làwọn ò ṣe rí sà.
Ṣùgbọ́n tá a bá ní kó o ṣe tó o lè ṣe.
Àárọ̀gbọ́n làwọn lè tíráì sà.
O lè try láti rọ́wọ́ àtì.
Bẹ́ẹ̀ ni sà, torí kémi ìṣe rí ni sà. Mo kàn lè tíráì.
O lè try.
Àárọ̀gbọ́n làwọn. Bẹ́ẹ̀ ni sà.
Ah, àwọn tó lọ ń kó tì mí aláìgbogbo wọn.
Àwọn sàbẹ̀ yìí.
Ẹ̀yin sàábé irú àwẹ̀ wa lágbára. Ọ̀yá wa rọ́wà sí o tiẹ̀ o ti wá kó báyìí lẹ́nu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Pé àká nọ́mbà ẹ dákun, pé àká nọ́mbà, pé àká nọ́mbà.
91 sà, 91 91. Àrùn.
Báńkì wo ló ń lò?
Ó pè ní sà.
Ó pè yẹn máa ń pè ká má parọ́.
Àrùn ọlọ́.
Ah, àná kó mú láì ọkọ̀ fẹ́ fi kówó lọ ní o, àbí kó ló ẹ ṣe sùúrù o.
Ẹ̀rọ mi sà, àrùn ọlọ́.
Ó yá, pé àká nọ́mbà, pé àká nọ́mbà.
91.
91.
Sà. 51.
Ok, ó yá.
915 9151 06
Ok.
19 00 sà. Tìjàní Waheed Ayọ̀.
Tìjàní Wàhídì Ayọ̀.
Àrùn ọlọ́.
Ah, Wàhídì Ayọ̀ bá mi Tìjàní.
Àrùn ọlọ́.
Lórí àánà kúmù láì yẹ ọ́ ká fi yọ àwọn àyọkù ní owó yẹn ni o.
Àrùn ọlọ́.
Àánà kúmù láì náà tún ní aláwọ̀ àyọkù tó lọ àánà kúmù láì.
Iṣẹ́ òwò alẹ́ ni àdìgẹ́lá ni.
Ṣé ẹ náà sábẹ́ inú àwẹ̀ yìí? Ìyá wa gan, àwọn girama ọ̀rá fi kiri ẹ̀fọ́ gbẹ ẹja fún àwọn ilẹ̀. Ọ̀yá máa wo àláàtì yẹn tó bá ti wọlé kó jẹ́ àmọ́.
Ókè sà.
Ayọ̀ bá mi wà, Ayọ̀ kí ló borúkọ ẹ náà?
Tìjàní wàyí.
Ayọ̀ bá mi Wahid. Wọlé sà.
Ọmọ fàjẹgbọ́n lé kéwú.
Anakunllah, anakunllah.
Ẹni tó wọlé nìsí.
Àná kó mu láì wá tẹ àfikọ́ wa máa lọ èrè lórí bẹ̀.
Mo rí 5 5 sà.
5,000 wàyídì wà máa lọ wàyídì lọ sínú.
Anakunllah, anakunllah.
Assalamu alaikum.
Àná kó mu láì.
Naam, orúkọ mi ni Sọ̀rù Aríkéwìyọ̀ láti Ìbàdàn sà.
Sọ̀bùr Aríkéwúyọ̀ láti Ìbàdàn. Sáìdì mo ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, láti Madina sà.
Mọ̀dínà.
Bẹ́ẹ̀ni, Madina Ilé-Kúọ̀.
Akademi ló pè ń jò ní.
Rárá o.
Akademi ló wà tó kó ti pè ń jọ yìí lọ́nà olómi.
Rárá, ọjọ́ tí mo sọ pé mo fẹ́ lọ ra kápítà ní ibẹ̀ ní kápítà wa ni.
Kí ló ń jẹ́ kápítà?
Kápítà kìsì.
Kí náà tà ń bẹ̀?
Àwọn ta àwọn bread, pie, rice, àmàlà, ẹ̀wà.
Kí ló wá fẹ́ kí ló dé tó fẹ́ ti Mọ̀dínà lọ sí olómi láti lọ jàmọ́là?
No, ọdún yìí pé bẹ́ẹ̀ ni ó súnmọ́ ni. Ọdún yẹn mo sọ pé mo fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀wà. So kápítà kìsì yẹn ló súnmọ́ ni.
Ẹni pé kò
Tí wọ́n lè pàpà jẹ búrẹ́dì àtẹ̀wá yẹn lọ́jọ́ yẹn?
Àwọn náà mo jẹ bẹ́ẹ̀ ṣe sẹ́ńdì owó yẹn lọ́jọ́ yẹn náà mo ti ẹ̀bẹ̀ náà mo lọ straight tí mo lọ jẹun.
Lọ straight.
Straight. Ìgbà tó wá dé láti ibẹ̀ nǹkan, kí ló padà ṣẹlẹ̀ yàn yẹn?
Ah, ìgbà tí mo fi padà dé, wọ́n ti mo ìṣá ìpọ́ mọ́ mi lọ́wọ́, mo kàn jẹ́ ìwọ̀n ní káàwì, mo kí ṣáì wọn kí káàwì, mo kí nǹkan, mo lọ sùn.
Ó yá, ó yá, ó tiẹ̀ ó ní ìrìn ó ní sàyẹn bọ́ nǹkan ìjọ yẹn ásámù ni. Tásámù bá ti lọ sọ̀rọ̀ fáwọn ọ̀hún tí ásámù bá ti lọ báyìí, ìtúnu àwọn olùṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni sà.
Àbọ̀mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo ma.
Àwẹ̀ di mélòó lé ní?
Àwẹ̀ di 12 lálẹ́.
Rú dáadáa, rú dáadáa, rú dáadáa.
12 ni.
Ó yá, ó yá.
Ó di 12 lálẹ́ lálẹ́.
Lálẹ́ yìí, ó yá, ṣírò ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Ó bẹ̀rẹ̀ lọ́dún 11 àbí?
Bẹ́ẹ̀ ni.
1, yá máa kà 11.
11, 12, 13, 4, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 12 ni sà.
Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run ló tún kó mọ òkà tó máa kà dáadáa. Ó yá, pàkà nọ́mbà báńkì wo? Opay?
Ó pè ní sà.
Opay yẹ àwọn agbẹ́mọ̀ kò wá ń pè wáyé.
Àparí mu.
Ó yá, àká nọ́mbà ńkọ́?
91.
91.
Bẹ́ẹ̀ ni, 22.
22.
90.
90.
36.
36.
70.
70. Abdulsabur Arikewuyo Ọ̀nànúsì.
Bẹ́ẹ̀ni.
Ibo ni wọ́n lọ lálẹ́ láti lọ sínú báyìí?
Ah, everyday mo ń lọ lẹ́yìn.
Ah, ibo nìyẹn tó wà?
Òun academy ló wà ní tiẹ̀.
Ìwọ gan ti jẹ àwọn oúnjẹ kìíní jìnnà o. Mọ́mọ́ mọ́mọ́ jàrámà aráàmù ọmọ dáa.
Everyday ló tún lọ lónìí báyìí.
Sá mo rí àwẹ̀ tó lọ àwùjọ tó di pa gbà àwẹ̀ tán ni máa pé ọdún yẹn àgbọ̀dọ̀ sùúrù ni.
Ah, nírú ó yá, máa wò tó bá ti rà láti. Ó di mélòó?
Mo ti rà láti sà.
Èlò ló wà bẹ́ẹ̀?
5,000.
Ok, ó yá, lọ sínú, lọ sínú.
Ẹ ṣe ń gan sà.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ẹ lọ sàlámù aleykum.
Wàá sọ àwọn kalẹ̀.
Apá abúlé tí ń pè wáyé?
Láti Kánò.
Láti Kánò.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹgbẹ́ Haúsá?
Dáadáa sà.
Ẹ̀sà Haúsá méjì kẹ́ẹ̀dẹ̀ sọ ìtumọ̀ méjèèjì ní ṣókí ni, kó má gùn jù torí àsìkò.
Ok. Àkọ́kọ́ ni pé mi sunanka, kí lorúkọ yín?
Quadri Hamzat.
Sunana Quadri Hamzat, orúkọ mi ni Quadri Hamzat.
Ok, o tún ṣe arọ́wọ́ àtìlẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀ya, ẹ̀kejì nǹkan.
Ẹ̀hẹ́n, lè sọ pé pàtàkì ní ìnákwana ẹ káàárọ̀ ni.
Ìnákwana pé yẹn àti àgbọ̀ yẹn ní orí bàrí ìnákwana ìnágèjì àná gbogbo àwọn kan bẹ́ẹ̀ bí a tó fún mi nìyí.
Ẹ̀gbọ́n yìí o.
Ẹ
Ó dàbí wọlé fẹ́ gbọ́ gẹ́gẹ́ kẹ́ sọ fún mi.
Èyí tí mo fẹ́ gbọ́ ni pé kò pe àká nọ́mbà ẹ̀.
Ok tọ̀.
Ẹ gbọ́ pé ó béèrè mo ní kó kí kúkú sọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ kó lè kú sí. Báńkì wo ló ń lò náà?
Kúdà ní sà.
Ah, òun ni Kúdà ọjọ́ sí ayé ẹ̀ ti gbàgbé. Kúdà ní báńkì microfinance bank yẹn. Ok.
Ibẹ̀ ni a ti wà lórí ètò yóò ti pẹ́.
Láti north nígbà yẹn. Ah, ó dàgbé ẹ̀mí ló ti gba owó lórí ètò yìí nígbà táwọn ìbéèrè.
Ó dà pé ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́ yóò jẹ́.
Ah, o ti Kúdà jìnnà àti o ti Kúdà jìnnà, o ti Kúdà jìnnà. Ah, Kúdà gan ti máa dé ma. Ó yá, sáré pè fún mi pápápá. Ìwọ ni last caller.
Ok, 20.
20.
44.
44.
85.
85.
52.
52.
71.
71. Kuda Salawudeen Abdullahi Ahmad.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó máa wà láti kí àwọ̀ àti ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀jẹ̀ bóyá ká tó wọ ẹ̀kọ́ sí ká mọ́ ẹlòmíì sí la ẹ kí ló ní.
Èkejì.
Ok, ní àfẹ́ ẹ̀kọ́ sí kó jẹ́ last caller. Ó yá, máa wò tá láti ẹ bá ti wọlé o.
Salawudeen Abdullahi.
Ok sir.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Ya shiga sà.
Ó ní.
Hello. Ìbá ní ya shiga, ó ti wọlé nìyẹn sà. Hausa.
Ṣé bàbá ní o tún sáwùsá kó ti wọlé ni?
Ok. Mo ní kíkà tó bá yẹn fi kọ́ náà ni.
Ẹ dà á pàdé lọ́la. Ọ̀ya ọ̀ya ọ̀ya, lọ sínú.
Padà.
Lọ sínú kó dọ̀la.
Padà.
Ó tún síyá o.
Èló lórí mẹ́?
5,000 ní sà.
Ẹ ó gẹ̀tẹ̀.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà
Ẹ jẹ́ á mú lucky person, the last caller. Hello. Wa aleykum salam. Orúkọ yìí bí tẹ́ ní pè wá.
Sọ̀bù Sulaimon ló ń sọ láti Èkó sà.
Sọ̀bù Sulaimon.
Bẹ́ẹ̀ ni sà.
Ànábì wo ni wọ́n àti ẹjọ́ ń jẹ́ orúkọ tó kọ́ ẹ orúkọ ẹ, orúkọ ànábì ẹ wà ní orúkọ ẹ tó kàn tí ẹ rántí?
Bẹ́ẹ̀ ni sà, orúkọ dájú mi ni sà.
Ẹ̀ẹ́, ànábì wo ni ó ń jẹ́ orúkọ yẹn?
Ànábì Sulaimon ni sà.
Ẹ̀ẹ́, irú ìyẹn wo lànábì Sulaimon yẹn?
Ah, wọ́n mọ tó ń bẹ̀rẹ̀ ọkọ̀ sọ̀rọ̀ ni sà.
Ọ máa ń bẹ̀rẹ̀ kó sọ̀rọ̀.
Jísà tọ́lọ̀
Ah, ó ti gbowó, ó ti gbowó rọ̀lẹ́. Ọ̀yà, báńkì wo ló ń lò?
Ó pè ní sà.
Ṣé ó pè é dẹ̀ máa ń pè?
Ah, ó máa ń pè ní sà.
Ẹ̀ẹ́, ọ̀yà, pé àká nọ́mbà, pé àká nọ́mbà yẹn.
704.
704.
793.
793.
2919.
2919. Ah, orúkọ tó wà bí yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, òun náà ni sà, Riscot Olúfúnmiláyọ̀ Adébánjọ.
Ok, ìwọ láka nọ́mbà ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n máa ti ṣe àkáǹtì nílé kí mo wà sà.
Ok, ilé kí ó lọ wà.
Àkáǹtì náà ló ń
Àkáǹtì mọ́mí ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ò lè, ìyẹn ò lè. Ó yá, ó yá, jẹ́ lọ. Máa yẹ̀wò tá láti yẹn bá ti wọlé kò jẹ́ ká mọ̀. Ìwọ náà ní the last caller lórí ètò tí a fún wa lọlé.
Ọmọ tó ní discipline yẹn.
Allahu Akbar.
Ó ti wọlé àbí?
Rárá sà.
Ó ṣe aláàgbàrún sí i.
Allahu Akbar, mo ti rí sà.
Ó tún ṣe aláàgbàrún gé.
Àmú ti rí sà.
Kí ló wá fà aláàgbàrún alákọ̀ọ́kọ́ yẹn?
Ìgbà tẹ́ni pé mi ní last caller ni ó yà mí lẹ́nu ní sà.
Ah, ìwọ ni last caller, ìwọ ni lucky person yẹn tó gbé last caller. Ok.
Allahu Akbar.
Ó yà lọ ṣìnà torí pé o tiẹ̀ ní oní discipline. Wọ́n ní kò má ti ṣe account, wọ́n fẹ́ kó máa, wọ́n fẹ́ kó ju ẹ tí ìrànmọ́wó láti sìn láṣẹ rò pé kó kọjú mọ́ kí ó tó nǹkan yẹn. Ó wà òkè.
A tún máa padà lọ́la, a máa pàdé lọ́la.
Bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀.
A máa pàdé lọ́la. Ọ̀yá, máa lọ, ó dàbọ̀.
Ẹ ṣe ń sà jazakumullahu khairan.
So ẹ̀yin yẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn máa sọ fún ọ pé ó ti lọ pé èkú dọ̀là tó àyè gbẹ̀gbẹ̀ láti lè ráńdù ọ̀rọ̀ tá à ń sọ up.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tí ẹ lérò pé ẹ fẹ́ fi kún àbí tẹ́ fẹ́ fi gbá àwọn nǹkan kéékèèké yẹn lẹ́gbẹ̀ẹ́ pé òkè o, níbi tí
Ẹ ṣe olóòtú.
Ibi àgbèdè?
Ìtú kọ́rọ̀ mi ni àwọn tí ń wù mí tí ń ṣe pé ẹ béèrè béèrè kan, ẹ sọ ọ̀rọ̀ kan wípé àwọn tí
Ẹ fọwọ́lẹ̀ ìyẹn nípa àwọn tí Wùmí yẹn.
Tí Wùmí tí látàrí pé bàbá Fálànà tán rí pé ó ti back up lórí ẹjọ́ pé àwọn kan náà ti ń sọwọ́ lẹ̀. Ẹ ojú tó fi ń sọwọ́ lẹ̀ kì í ṣojú lásán. Bí ọ̀tí a máa ń sọ náà ni pé Mohbad ti ń fún wọn pressure, gbogbo àwọn gbogbo wọn ò ní sinmi látàrí pé Òótọ́ ọ̀rọ̀ máa ń lékè.
Ẹ má dúró report wọn. Hello, ó dọ̀la.
Òótọ́ ọ̀rọ̀ ó gbọ́dọ̀ lékè torí pé ìmọ́lẹ̀ ní àdúrà, ìmọ́lẹ̀ ní Mohbad.
Ní Mohbad.
Ìmọ́lẹ̀ ní orúkọ ẹ̀.
Ẹ má bọ̀rọ̀ níbo ayé.
Ìmọ́lẹ̀ ní Mohbad, kì í dẹ̀ ṣokùnkùn. So gbogbo tó máa ń ṣẹlẹ̀, ìmọ́lẹ̀ là máa lékè.
A ti parí, ó dọ̀la, ó dọ̀la.
Ohun tó ṣẹlẹ̀ náà tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá ti jẹ́ pé wọ́n ń support Wùmí, òun kálukú mọ̀ dẹ̀mí ni látàrí pé àwọn bá ti ń support ohun tí ò da, àwọn gan kò ní sí ìsinmi nínú ọ̀rọ̀ wọn.
ó dọ̀la, ó dọ̀la. A ti parí, ó dọ̀la, ó dọ̀la, ó dọ̀la.
Èyí tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ bàbá Fálànà nìyẹn, nítorí pé àwọn tó ti pọ̀ lè sọ wípé ṣé bàbá Fálànà ò mọ̀ pé Wùmí, ṣé wọn mọ̀ ń pọ̀ òbí tẹ́lẹ̀ kankan tó gba iṣẹ́ yẹn ni, àbí Wùmí ò explain kankan fún wọn Tí ó ṣẹlẹ̀.
tí ó ṣẹlẹ̀?
So tó wá ti di pé àwọn tí Wùmí, àwọn kan ti ń back up, àwọn kan náà ti ń sọ tí ó yẹ kan sọ, á jẹ́ pé spirit Wùmí ti ń fún wọn ní pressure nìyẹn. Spirit Mohbad
ó ti ń fún wọn ní pressure.
Wọn. Ṣé bá máa ń sọ lórí ètò àdàmásọ ọgbà pé spirit Mohbad ò sùn?
Kò sùn.
Ó wà ní mọ́ṣúárì, spirit ẹ̀ ò sùn. So látàrí ìyẹn, gbogbo àwọn tó bá mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀, tó bá mọ̀ nípa incident ẹ̀, wọ́n ní ní ìsinmi látàrí gbogbo tí ó ti ṣẹlẹ̀ tó dẹ̀ di pé wọ́n fẹ́ máa back lórí irọ́. So gbogbo àwọn tó bá jẹ́ ti Wùmí, tó wá di pé àwọn kan ti ń sọwọ́lẹ̀, àwọn kan ti ń set back látàrí pé bàbá Fálànà Bàbá Fálànà wípé wọ́n ti drop down, làwọn náà ṣe ń drop down.
Ó dọ̀la, ti parí, ó dọ̀la.
Kì í ṣe pé torí pé bàbá Fálànà drop down làwọn náà ṣe ń drop down. Àwọn náà ti ń rí ìmọ́lẹ̀ ni, wọ́n ti ń rí ìmọ́lẹ̀ nínú òkùnkùn tí wọ́n wà.
Ó dọ̀la, ti parí, ó dọ̀la.
So wọ́n ní option láti rí i pé káwọn náà ṣe kí ni. Ẹ mo ti sọ pé kó tó di next sitting court, ẹ máa rí àwọn ọ̀rọ̀ táwọn máa gbọ́ tó máa jáde, àwọn ọ̀rọ̀ táwọn máa jáde gan níwọ̀n gbà tí result gan tó ti dé, tí wọ́n fẹ́ láwọn fẹ́ turn ojú result gan dá, àwọn ọ̀rọ̀ tá máa jáde, olóòtú, kò ní lè jẹ́ kí wọ́n turn result down. Àwọn ọ̀rọ̀ ṣé bí ọ̀rọ̀ ní àṣìgbọ́ lẹ́nu Spending àti mẹ́ta máa gbọ́ lẹ́nu Prime Boy àti mọ̀ bóyá Dàrúsà gan ṣì máa sọ̀rọ̀ kó tó dìgbà yẹn. Bẹ́ẹ̀ náà ni àmọ̀ bóyá àdúrà gan máa sọ̀rọ̀ kó tó di ọjọ́ next ti court. So gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn, òótọ́ ọ̀rọ̀ la máa jáde, ìmọ́lẹ̀ á máa jáde. So gbogbo àwọn tí wọ́n ti tán lọ́wọ́ nínú ikú Mohbad, Wọn ní ní ìsinmi, wọn ní ní ìsinmi.
Ó dọ̀la, ti parí.
So wà tán wà tán fight fún justice for Mohbad, ìdí mi àgàn sọ ni pé ẹ má jẹ́ ká sinmi ariwo, pàápàá jùlọ a gbọ́dọ̀ máa pariwo lórí àwọn tó jẹ́ wípé wọ́n wà níbẹ̀ nígbà tí incident yẹn ṣẹlẹ̀. A gbọ́dọ̀ mú ariwo ẹ jáde. Àwọn tó wà nínú incident yẹn nígbà tó ṣẹlẹ̀ nínú ilé, wọ́n gbọ́dọ̀ kó wọn láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pátápátá.
Pé kán má dákẹ́.
Àti ibi tí lọ́ọ̀yà ṣe wà ń bẹ̀, tí àfa ṣe wà ń bẹ̀, àtàwọn tó wà nulẹ̀, àwọn tó ń fight for justice for Mohbad, a gbọ́dọ̀ dákẹ́. Bóyá orí social media, every platform, a gbọ́dọ̀ máa pariwo jáde. Àwọn ọlọ́pàá gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn tó bá ń sùn, ká fi ọ̀rọ̀ jí wọn dìde.
Pé ká fi ọ̀rọ̀ wá wọn tó yẹ ká
Bẹ́ẹ̀ ni, ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ká máa fi ọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá létí pé jí má sùn. tó bá ti ń sùn, kí wọ́n jí.
Ọ̀rọ̀ ọmọdé tí jẹ.
Àwọn ibi tí wọ́n tí lapses bá wà, kí wọ́n ṣe ọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé a fẹ́ mọ ìdí tí nǹkan ṣe ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé. Torí ẹ̀ la ṣe ń wá justice, kí irú ẹ̀ mọ́ lè ṣẹlẹ̀ mọ́ sí ọmọ ẹlòmíì. Gbogbo ìjà tá à ń jà kì í ṣe torí ọmọ tiwa nìkan. Ibùdó ẹ̀yin ọlọ́pàá gan tẹ̀ ẹ́ dùn case gan, torí ọmọ tí yín náà ní kí irú nǹkan báyìí mọ́ ṣẹlẹ̀ sí ọmọ gbogbo wa ni. Mohbad ti kú.
Ó ti kú, ó ti wá parí iṣẹ́ tó wá ṣe láì, ṣùgbọ́n ihun tó ṣẹlẹ̀ sí nínú ilé la fẹ́ mọ̀. So wọ́n gbọ́dọ̀ kó gbogbo àwọn tó wà ńbẹ̀ láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n tá à ń jà fún. Mo dẹ̀ dúpẹ́ pé àfọwọ́tọ́ka sẹ́ni kankan pé àwọn báyìí báyìí ló pa Mohbad. Àfọwọ́tọ́ka.
Kónkálùkù wá sọ Kónkálùkù wá sọ tẹnu ẹ̀.
Àdẹ̀dárúkọ ẹnìkankan. Kónkálùkù wá sọ tiẹ̀ jáde lẹ́nu ni kádẹ́mọ̀ pé ibi tọ́rọ̀ wà ní ibi tọ́rọ̀ ń lọ ni.
Tó ajẹ́ pé kẹ́ ẹ lórí ọ̀fẹ́ yẹn kí a fi dágbére ká mú ètò wa sọ̀rọ̀ parí.
Ó dáa.
Ìpàdé wa tún wá di people's opinion.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká máa fi apá bíi ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ètò, gbogbo ẹ̀yin tí ẹ ti dá sétò, gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé àti ẹ̀yin tí ẹ yẹ láǹfààní láti pè wọlé. Àwa kí gbogbo àwọn kí ojú lóde fààní pátápátá pẹ̀lú ẹ̀mí màmá yìí sọ ní Yorùbá kí n sọ lóyìnbó, pẹ̀lú understanding wọn láti di pé láti fún àwọn aláwẹ̀ láàyè pé kán lè máa pè wọlé, torí tí bá ṣàwọn aláwẹ̀ aláwọn callers ní QH Radio family tá fẹ́ dá sí ètò, ṣùgbọ́n látàrí pé wọ́n wọ́n pé àwọn aláwẹ̀ láti lè jẹ́ káwọn aláwẹ̀ láti gba owó láti lọ sínú àwẹ̀.
Àwọn aláwẹ̀ mọ́ máa rin
Alágbọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin QH Radio family pátápátá, ojú òní ti Ẹnì kọ̀ọ̀kan, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa o.
Ẹ kú ìfẹ́.
Ẹ àdẹ̀mọ rírì ẹ̀ lágbọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí ojú òní tì wá. Àdẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ti gbowó fún àwọn aláwẹ̀ pé ká máa fún àwọn aláwẹ̀ ní owó pátápátá, àdúgbò mọ̀ dárúkọ lé ọkọ̀ kan, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọ́n. Lágbára Ọlọ́run, iná ò ní tán lọ́wọ́ wọn láṣẹ Èdùmàrè. Kó tó ìgbà tátijọ́ máa pàdé ẹ, lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ mi Abímbọ́lá Lágbájú tí gbọ́mọ̀ sí Ayébọ̀bọ̀ là ń kí wáyé pé ire o, ire kàbìtì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. A jẹ́ pé kí ẹ tó jẹ́ ká pàdé tó bá di people's opinion. A dúpẹ́ lọ́wọ́ yín o fún gbígbọ́ eléyìí tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí